Apostle Femi Lazarus was talking about àwọn tó ń charge $30,000, àwọn tó fẹ́, àwọn gospel artist tó fẹ́ gba 15 million. I don't have problem with that. It's negotiation. Tẹ́ bá ní tó dẹ̀ wù yín láti fún un, well, it's not my problem.
Ó gbá kó díjà.
But where I have problem is àwọn tó fẹ́ san 15 million yẹn, èèlò náà san fún bọ̀bọ̀ keyboardist tó arrange gbogbo orin tó ń kọ every Sunday? The keyboardist will sit sleepless night doing the alto part, tenor part, soprano part, checking all the chords for those songs. Èèlò lẹ̀ ń fún? You will be surprised wọ́n yìí jẹ́ lówó owó oṣù last month, month yìí dẹ̀ ti wọ bítù. So they live wọ́n ní wọ́n fi pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ilé wọn páàkì ní àwọn
Wọ́n fẹ́ tẹ̀lé wọn palapalapa.
Yeah. We should, a gbọ́dọ̀ sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Let's hit the nail on the head. Ẹ jẹ́ ayé tú ìsí ẹ̀ lọ sẹ́gbẹ̀sẹ́gbẹ̀. Ọ̀rọ̀ Pastor Chris àtọmọ church ẹ̀ ó ní bó ṣe jẹ́. You get? So ọmọ yẹn náà kẹ̀rẹ̀ ìgbà tó wọ́n ti rí light níta pẹ̀lú. Nǹkan tí bàbá yìí fẹ́ ká ṣe kò lè work. A ní láti gbé brand wa international. We need to go everywhere. Nǹkan tó dẹ̀ wà ní ìwé mímọ́ nìyẹn. Ṣé ẹ get? Nǹkan tí Pastor Chris fẹ́ ṣe is an invention. It's not like he's against the word of God. What he wants to do is also like you, it's like a bylaw. In law, they call things like that bylaw. You can create it, but there must be understanding láàrin àlùfáà àtàwọn olórí yẹn pé báyìí mo ṣe fẹ́ ṣe nǹkan tèmi o.
Yes, sir.
Ṣó máa work pẹ̀lú ẹ̀?
Kò wá kò dìjà, ìwọ fún ní ìtẹ́lọ́rùn.
Ṣé ẹ get? Máa yẹn dẹ̀ try, ó náwó gan, but èyí tí Apostle Fẹ́mi Lazarus ń sọ yẹn, ah, I'm sure a lot of people would have spoken to him, wọ́n á ti resolve ẹ̀ nínú bàbá yìí lọ́bẹ̀ yẹn o. A lot of gospel musicians, they are suffering. I won't lie to you. Tẹ́ bá kọ́ àwọn tó ń kọ gospel music ní Nàìjíríà sílẹ̀ between the last 40 years, I can tell you that less than 10% of them ló lè proud of 30 million in their account.
Ẹ dẹ̀ ń pe tán mílíọ̀nù bí èmi kan tí mi ò gospel, ṣé mo ní 30 million ní?
Oh God, ó ti pẹ́ tí mo ti kúrò Naija. I'm over exaggerating it so that if anybody can do the research on the meet
Ẹ pè ní ẹ pè ní ₦100,000. Ẹ ti mú lọ fi 500 times bẹ́ẹ̀ or 1 million.
Less than 20% wọn lè máa rí tó nílé ní city ní Nàìjíríà. Does it mean pé gospel music industry, Ọlọ́run fẹ́ kán poor, Ọlọ́run fẹ́ kán wretched? No, it was their ignorance that the men of God fed on and used them and dumped them.
Ṣe gospel.
Àwọn tó kọ gospel music 25 years ago, church mélòó ló yìí pé wọ́n sí? Ẹ̀wọ̀n yìí tó bá ti ń rìn, ẹ kì wọ́n mọ́lẹ̀, ẹ ń pè wọ́n because on rain tán bá church yín, èrò máa wá. So you are not doing it for the right purpose.
Business.
There is difference between serving God because you love God and serving God because of what you want to get from God. It's two different things. It's two different level of faith. If you're a baby in Christ, you can come to church because of miracle. The moment you become an adult, you stop drinking milk, start cracking bone.
Ṣáwa náà ní miracle ni àwọn tá ti pẹ́ church.
Serve God. You are the miracle worker. You are not the one that needs miracle.
Ta ló wá ní miracle?
Many Christians don't know that. Àwọn tí ò ń ṣe Christian, àwọn tó need miracle nìyẹn.
Ha. Ẹ sọ fún wọn o. Torí àwa náà ti ń sọ tipẹ́ o.
Àwọn tó need miracle But Jésù náà sọ, ó ní
Unless they see signs and wonders, they will not believe.
signs and wonder, they will not believe. So if they are already believers, do they need to to see signs and wonders?
To believe again.
People who are not believers are the one who should be looking for signs and wonders. If you are a believer, it is time for you to start to create your own signs and wonders.
Saxo, ẹ̀dẹ̀ lẹ́fẹ̀ẹ́ ẹ̀dẹ̀ lẹ́yìn ṣe pásítọ̀ pé ẹ̀dẹ̀ fẹ́ ṣiṣẹ́ pásítọ̀. Ṣe sọ pé orí pulpit kọ́ lè máa ń dùn ẹ̀.
No, Mi ò ṣe pastor. Mi ò ṣe, I'm a child of God.
You don't need to be a pastor to preach. Some people, God did not call them to be a pastor. God called them to be a preacher. Some people, God called them to speak the word of God anywhere they find themselves. But téèyàn bá ti mọ Bible díẹ̀, tó dẹ̀ ti rí change lọ sí online Bible school, 6 months later, ó ti ṣí church.
Ẹ jọ sà.
Ọwọ́ kan tó fa wàhálà ta nínú Nigerian system yẹn. Èèyàn tí Ọlọ́run pè as a preacher wants to be a pastor. Èèyàn tó Ọlọ́run pè as an evangelist wants to pastor. An evangelist can never pastor. Ó máa tújọ ká ni. Tẹ́ bá ti rọ́wọ́ pastor tó ń sọ̀rọ̀ anyhow, they are evangelists. Those are the characteristics of evangelists because they are radical. They want to preach that word of God. They want to like just dish it out. They don't care. Pastor will comport himself and talk in a way ó máa kó yín jọ, ó máa rọra máa bá yín sọ. Tẹ bá wùwà tí ò dá, ó máa rọra bá yín.
Sheep ni bí shepherd Ni shepherd, ó máa bóyá máa treat yín bí sheep.
That's the actual word of a pastor, is a shepherd.
Shepherdic calling, teaching, guiding. Ṣá máa lè parí interview lẹ́nu báyìí? Because èmi ò mọ̀ pé ẹ wà ló, mi ò mọ̀ pé ẹ ready tó yìí o.
Mi ò ready, but ẹ mọ̀ ìgbé bí tọ́lọ́ bá fẹ́ kí èèyàn sọ nǹkan, èèyàn á sọ, but ó máa ń dùn mí pé a lot of people tó wà Nàìjíríà, they are living in ignorance. Some are living in denial of the truth. They know, but ah, how can we say no to our pastor? How can we disobey our pastor? We also were caught in that net many years ago. But thank God pé I travel abroad.
Initially.
Then I begin to see different version of Christianity. Then I begin to ask God, kí ló ń ṣẹlẹ̀? We went to Deeper Life Fellowship. Mo ti lọ church mi jẹ́jẹ́ láàárọ̀, ọmọ Church of the Lord aládùúrà ni mí. Mi ò lọ Pentecostal rí. Àgbábọ̀ ọ̀rẹ́ wa fẹ́ lọ sí fellowship wọn nírọ̀lẹ́. Èmi àtọ̀rẹ́ mi, ọmọ kí náà ń pè é, ọmọ Bayelsa, a bá tẹ̀lé bọ̀bọ̀ yẹn lọ church sí fellowship wọn. Bá ṣe wọlé báyìí, àwọn àmì yẹn ó change preaching yẹn because I was barbing punk. Mo wá ní Mike Tyson. Ọ̀rẹ́ mi náà, òun náà gẹ punk, àwọ̀ Black Power sọ́wọ́, àwọn jeans hip hop rèé, àwọn jeans tó máa tẹ̀ lẹ́sẹ̀, àwọn canvas. Ọmọ Deeper Life ò dẹ́ wọ aṣọ bẹ́ẹ̀ yẹn, shirt and trouser náà wọ̀. Ẹ jọ, ṣé shirt and trouser wà ní Bible? When I was in Nigeria, we were having youth meetings. Then I said to them pé an era is coming when pastor will stop wearing suits in Nigeria, because this is a colonial mentality. There was a time that suits came to Nigeria. It now looks like if you wear suit, you are the in thing. You are the professionals. So Pentecostal brought that into church because many of them were professionals before they became pastors. Kí Pentecostal tó dé, kí náà máa ń lò? Cassock náà ń lò náà.
Wọ́n ti padà sí i. Ṣé báwọn Pentecostal yẹn ń sìn ín, wọ́n wá padà tí ń wọ collar, máa rí tán pẹ̀lú àwọn bishop, wọ́n ti wá lọ ń wọ collar yẹn padà. Wọ́n dẹ̀ ti bu wọn lájà ló ń wọ tẹ́lẹ̀ o. Ẹ máa gbọ́ o, gbogbo hymn tó ń sọ pé kò spiritual, hymn àti classical náà wọ́n fi ń rè ní sí, tí wọ́n fi ń kóyàn wá sínú church wọn. Wọ́n dẹ̀ sọ pé hymn wà drabby, hymn wà monotonous, hymn wà boring. Ìyẹn la fi wọ praise worship o. Ìgbà tó ń wọ praise worship, èmi sì ń play l'Anglican gbà yẹn. Bí àwọn pastor wa ṣe wò pé àwọn èèyàn wá fa Anglican, wọ́n fi gbogbo àwọn Methodist, wọ́n fa àwọn African lẹ̀, wọ́n lọ sínú ọbẹ̀. Àwọn pastor yẹn bẹ́ẹ̀ wá ní tabaka orin àkọwọlé rẹ̀, processional hymn, àwa dípò opening hymn, praise worship, because ẹ mọ̀ àwọn àwọn ara wọn lọ. So àwọn pastor tó ń criticize wípé àwọn hymn yẹn, pé wọ́n ti kọ́lẹ̀, pé kò wà inspired, pé àwọn ètò jẹ́ pé àwọn èèyàn kàn ń kọ, tó jẹ́ pé Holy Spirit ló lead yẹn, bíi pé evil spirit ló lead hymn o. Tẹ bá wo some of those hymns wording, ẹ mọ̀ pé anointing tí wọ́n fi kọ́ ó ju tí wọ́n fi kọ́ some of these choruses lọ. Wọ́n ti wá ń kọ hymn nísìnyí o. Ṣé mọ̀, ó wá ń tuntun. All people are so gullible. Ó ń tuntun lójú àwọn congregation wọn, wọ́n kọ hymn wọn yẹn, ó ń tuntun lójú wọn, wọ́n á ṣe concert end of year, wọ́n á gbé classical wá, wọ́n tún wá rí classical pé lè tún jinlẹ̀, ó tún deep, wọ́n tún feel it because it's a different flavour. So wọ́n á dàbí pé àwọn church yẹn grand, wọ́n great. Gbogbo nǹkan tí àwọn baba ńlá kú àwọn Pentecostal yẹn tí wọ́n criticize náà, wọ́n padà àwa dẹ̀ rí tán, torí progression ti wa láti Orthodox yẹn, Pẹ̀lú gba tí Pentecostal náà dé, gbogbo wọn ṣe fi bread kó wa lọ́bẹ̀ jẹ. Pentirascal, penti nonsense lèmi tiẹ̀ pé wọ́n sì penti rádaràda ní gbogbo wọn. Torí mo sọ fún church wa almost 19, 20 years ago pé àtijọ́ àwọn náà Pentecostal là ń pera ń bàtà bẹ̀rẹ̀ bàtà máa fi ló bí 2 years, máa ń bèèrè lọ́wọ́ àwọn members wa pé tó bá jẹ́ nǹkan tí Pentecostal mean leléyìí, we are not a Pentecostal church. Mo sure kan máa wà shocked because nobody want to be branded as Orthodox again. Wọ́n dẹ̀ ní like pé kí wá ni wá, ẹ fi wálẹ̀. All those categorization sometimes ṣíṣe ló kàn máa ń ṣe mọ̀ bí labeling ni.
Yeah, those things are like they are traditions. So a bẹ̀rẹ̀ church, ó gbọ́dọ̀ belongs under one family.
Gospel wà ń gbà yẹn.
Just be taught.
Nígbà kan, ẹgbẹ́ aládùúrà, white garment, gospel, evangelical, èwo wá ní sí tẹ́lẹ̀ ní wá
Àwọn CAC. So àwọn new church kan tẹ bá watch like 10 years, 15 years ago, àwọn new church kan tó wá rí pé this Pentecostal thing ó ní a lot of errors. Ṣẹ̀gẹ́ ó dàbí ìgbà téèyàn bá ní bàbá òun ò là, má worry, ìwọ náà máa tó di bàbá. So ìgbà tí Pentecostal náà wá di tó tán bú Orthodox pé they are not spiritual, they are not kinní kan, tó ń gbé Pentecostal wá. Nígbà táwọn èèyàn bíi Pastor Chris dé, Pastor Chris ní Pentecostal is a word they pick during kí ló ń pe kinní yẹn?
Azusa revival ní early.
Nígbà tí ó wà ní yàrá òkè.
Oh, upper room on the day of Pentecost.
In the Upper room in the day of Pentecost pé there is this cruise idol worship festival tó máa ń ṣe. So the
Pentecost only when the day of Pentecost has come.
So the Pentecostal has nothing to do with the anointing that fell on them.
On the upper room.
So we have a lot of version of definition and all this. So some new church now came, they don't call themselves Pentecostal anymore. They say we are Bible believing church.
Ẹ tẹ ẹ mọ nǹkan táwọn kan gbédé láàrin méjì tí wọ́n bá fẹ́ fi búrẹ́dì kó Pentecostal àti Orthodox àti gbogbo tí wọ́n fẹ́ kí gbogbo èèyàn wá, ṣé mọ nǹkan tó máa sọ? Simple English, interdenominational. Wọ́n á jẹ́ Pentecostal ní Sunday, but tí wọ́n bá ti fẹ́ ṣe, wọ́n á ní interdenominational prayer. Wọ́n ṣà ń wérò ṣá, wọ́n ṣà ń wéyàn ṣá. Èmi ti sọ náà o wípé business ní most churches, but àwọn èèyàn ní commodity wọn. Tẹ́ bá lọ wo channel mi, bí ẹni pé mi àti yín ti sọ̀rọ̀ tẹ́lẹ̀, bí ẹni pé àti kò sí.
Mi ò tiẹ̀ tí wò ká ní mo ti wò ó sì bá ní bóyá nítorí pé mo wò ó ni.
Tí bá
I mean, tẹ́ mọ̀ pé àwa play in churches. I play in church from when I started playing music. Mo play in church títí di 2010. 2010, I saw that wàhálà church, mo ní issue pẹ̀lú a lot of pastors because at a point mo ń fi iṣẹ́ lẹ̀, iṣẹ́ tó máa sanwó ọjọ́ Wednesday, màá sọ fún wọn yẹn pé mi ò lè wá because mo fẹ́ lọ church. Religious mindset make us to believe that, yeah, when you do that, you are serving God. But one day, I saw like three rich men in my church. They all were church for like 4 weeks, 6 weeks. Mo wá ń béèrè lọ́wọ́ lady tó ń ṣiṣẹ́ church. Ah ah, di kínkínní kan kìnìún kan, kí ló dé? Àwọn ní ó lọ fún business trip. Mo wá jókòó, mo wá lọ pray, mo wá rò, Holy Spirit wá sọ pé why tó fi jẹ́ pé ọ̀wọ́n olówó wọ́n lè pa church jẹ, pastor ò ní bínú. But ẹ̀yin tẹ́ ṣe ń try láti become something, pastor fẹ́ tẹ̀ yín mọ́lẹ̀. You must come for all the prayer meeting. You cannot miss this service. You can. Why is it pastor saying it? Why is it not Holy Spirit saying it to you? So now pastors don't want you to listen to Holy Spirit. They want you to listen to them. And whenever you see people like that, they are not speaking under the influence of Holy Spirit. They are speaking under the influence of themselves for their selfish gain. Ọjọ́ tó bá dẹ̀ ti mọ̀ pé member kan ti mọ̀ wọ́n, ọmọ máa tákù ẹ̀. Èmi ọmọ sọ fún pé àwọn ò fẹ́ rí church ọ̀pọ̀ because wọ́n rí i pé eléyìí ó ti you ye shall know the truth and the truth you know will make you free. If you don't know the truth, how will you be free? So a lot of people wà ní church, wọ́n ti fi religion, wọ́n ti fi kú wọn mọ́lẹ̀. Pastor máa sọ fún ẹ pé kó má lò, kó má lògùn is your discretion. Tí faith yẹn bá gbé, tó bá gẹ́dì, tí faith yẹn bá gbé lọ́wọ́ ẹ̀.
Jẹ nǹkan tó dáa, sinmi, gbàdúrà, headache yẹn máa lọ. Tí faith ò bá gbé, jọ ọ́ lọ ra oògùn, go and buy painkiller. The body is the one carrying the spirit. The spirit cannot live on its own. If the container is weak, the content will spill off. It's common sense. It's not spirituality, it's stupidity. I practice a lot of stupidity in Nigeria. Pastor ní kẹ́ máa wo TV, gbogbo yín kó TV yín dànù, ẹ wá ń stream, ẹ wá gbé flat screen sínú church, ẹ fi stream. The actual message the pastor wants to preach there is censor what you watch on TV. That's the simple message.
Ibi tẹ́ dé yẹn.
Is it like there is a problem with how to express themselves? Because that same pattern, because tí Pastor Femi Lazarus ṣe, what he wanted to say is genuine. Òótọ́ ni. Why the gospel artist charge 15 million tó dẹ̀ dá wá? Why the gospel artist charge $30,000 if really they are doing it for God? Both the pastor and the gospel artist, they both know that this thing, they are not doing it for God. They are doing it for their pocket. Àwọn tí ò mọ̀ lọ́wọ́ mẹ́fà tó wá. And they are the commodity according to you. So it's like àwọn pastors wá ní láti learn how to bọ́n ṣe máa gbé ọ̀rọ̀ kalẹ̀, and they should not twist it. Direct your point to àwọn A class artists. In short, mention their name. Why generalizing it and all the pastors now wọn náà wá sọ̀rọ̀, wọ́n á dàbí ìgbà tó ń tutọ́ sí àwọn musician lára wípé these are alien, these are àwọn ẹlẹ́tẹ̀, àwọn slave. Ah, Ọlọ́run máa rẹ́jọ́ dá o. Àwọn èèyàn tó ti lé kúrò church, àwọn èèyàn tó mọ ọ̀rọ̀ Ọlọ́run pé kẹ́ tó quote Bible báyìí, máa sọ pé tó wà fún yín tán lọ church, àwọn náà pọ̀ jù. Àwọn èèyàn tó rọra ń sàbọ̀ náà ní yàrá wọn, tó ń wo online kìíní, àwọn náà pọ̀ jù ń sìn. So what's the purpose? Is it for selfish reason or for the purpose of increasing the body of Christ? Ah, man, I don't know, man. It's too much. Too many lies. Too many lies. Àwọn pastors ti pa fún wa. Àwọn pastor ló máa sọ fún yín pé ẹ lè lọ ṣiṣẹ́ lóòtẹ́ẹ̀l. Àwọn èèyàn dẹ̀ máa believe wọn orí employment lóòtẹ́ẹ̀l as hotel manager. Kò gba employment yẹn because my pastor said, my pastor said. Now we see these pastors come abroad. They are sleeping in hotel. Kí tó kúrò Nàìjíríà, àwọn Pentecostal church kan ti ń ṣe service wọn ní hotel. So why is there irregularity in the works of Pentecostal pastors? Ṣé wọ́n ti change the Bible ni? Ṣé wọ́n sọ Bible tuntun kalẹ̀ lápọ̀ tán change Bible? And nobody will call their attention to this. And sometimes some of them will just come up and say things. A pastor just said something recently. He said Jesus doesn't like poor people.
Poverty. Yeah.
That's why he did not visit any poor people. Ẹ mọ̀ nǹkan tó ń ṣe these days, they gaslight Christians and they put them in the condition of thinking you have to make money. Making money has nothing to do with being a Christian. It's two different things. There is no place in the Bible tí Jésù ti ní once you become a believer, you will make money. No, you will not make money. You will make heaven. And when you are a believer, there will be grace for you. Iṣẹ́ wọn ẹlòmíì, like ẹ ṣe bí pé báwo la ṣe ṣe, èmi àtàwọn brothers mi, music la play.
Gbogbo yín tẹ̀ blow, tẹ di global star.
Great. We serve God. We know God one on one. We have one on one relationship with God. Tó bá lé, we kneel down, we pray, we fast. Sometimes you sow seed, you give out and do all those things. And God will look from heaven and open doors. So there is no relationship between having money and serving God. No. The only relationship there is when you serve God wholeheartedly, when you do the things of God, téèyàn sin Ọlọ́run dáadáa, oore ọ̀fẹ́ máa máa tẹ̀lé.
Ibi tí ò yẹ kẹ́ lè wọ̀, Ọlọ́run máa gbé èèyàn pàdé yín tó máa gbé yín wọbẹ̀ nítorí pé ẹ̀ ń sin Ọlọ́run. It's not like God will give you money. God doesn't give money. The only time we hear about money and Jesus ministry is when tọ́ni kó wá san tax, tó ní kó lọ mú ẹja, ẹja tó bá kọ́ mú bọ́ọ̀là, wọ́n á rí owó nù ẹ̀. That's the only time.
Ó sọ ẹja ẹ̀ di ATM.
So there's nothing like, ah, tó bá ti ń sin Ọlọ́run, the more you give, the more you receive. It's not scriptural.
Ah ah.
It's not scriptural. It's not the more you, God is not transactional.
Ah ah.
You can give money and not get money.
Ah.
But what God will give you in return might be nǹkan táwọn èèyàn ti plan fẹ́ ní yẹn 10 years to come. Wọ́n fẹ́ kó kí mọ́tò ẹ̀ kó sábẹ́ trailer. Because pé giving kan tó ti give ní time kan, Ọlọ́run máa wo, ó máa wò yẹn, ó máa fi kọjá lórí ẹ̀.
To give you inspiration, revelation, ideas, concept that you can convert to money.
I didn't get that point, sir.
I mean, God can even give you inspiration, revelation, knowledge, concept that you can now implement, and then you get.
Wọ́n lè fẹ́ ṣe nǹkan church tí kọ́wọn èèyàn máa give kẹ́yìn náà kàn ní, ah, Ọlọ́run, owó tó wà lọ́wọ́ mi, èmi náà fẹ́ jẹ́ part of zinc church tán ló ti church tó ń leak yìí. Ẹ wá lọ bá man of God, ẹ fún. Now, it must be your personal decision. You must not be manipulated.
Volition.
You must not be forced.
Or gaslighted.
You must not be gaslighted. You must not be told how much to
Intimidated. You must not be given guilt trip.
No, it must be from you. It must be your own decision, personal decision. So when you do that, Ọlọ́run lè wò pé, ah, ọmọ ẹ̀ ó dẹ̀ ṣe lè. You will just sleep and wake up, an idea will come to your head. I have a business idea I'm trying to develop in Nigeria. Maybe it was a giving I gave, I don't know. That thing just came in the dream. I just saw it. And it keep coming back, it keep coming back. By the time I went to pray about it, I got the full message. So, okay, do this business idea. By the time I will go online to research about it, already see more than 1,000 Nigeria already doing it. Wọ́n á wò pé ọmọ Ọlọ́run tóbi lọ́ba o. So bí Ọlọ́run ṣe máa ń fúnyàn ní nǹkan yẹn, gbogbo ọ̀nà tó ń sọ pé miracle money, let them prove it with the scripture. I won't say wọ́n parọ́ àbí wọ́n gaslight wọn. Let them show us in scripture. Ó ní man of God ní Nàìjíríà tó ṣe miracle money tí journalist kan tó counter, ó lo influence wọn pé journalist yẹn lọ tì mọ́lé. Ọpẹ́lọpẹ́ àwọn human rights group ní Nàìjíríà ló lọ gba bọ̀bọ̀ yẹn lẹ̀. You can imagine a man of God who is doing that, and you tell me you're a man of God. You're a man of yourself. No, you are not a man of God.
I said In one of my video, àwọn tí mi bá mi gé sí short, wípé pastors in Nigeria don't let God fight for himself, they fight for their God. That God does not fight for pastors in Nigeria, they fight for themselves. If you look for that litigations now, pastors probably have some of the highest litigations against people in Nigeria right now in this in, in, in at this time. They fight for themselves.
Yeah, it's because the work of God they are doing now, it's for self. It's not for him. When you do the work of God for God, you don't fight for yourself and you don't fight for God. God is too big for any man to fight for.
But some people are defaming them. Some people don't have their facts right, and they'll come and say,
Okay, ọ̀wọ́n àlùfáà nínú Bible, ṣé wọ́n ti ṣe 10% kan tó ń ṣe fọ́wọ́n yẹn fọ́wọ́n ti sí? Okay, as a man of God, do you hear God before you go and fight for yourself? Or you just decide by yourself? That's why I said it's a man-made rules. Big, who is that boy? I will deal with him. Man of God tó lọ ń gbé court case against èèyàn kan sí, tó bá jẹ́ gómìnà kan ló sọ nǹkan tí bọ̀bọ̀ yẹn sọ, ẹjọ́ ṣọ́ máa lọ tá gómìnà. It's all about these people are ordinary people. Who are you? Who is your father to talk to us? Who are you to correct us?
Ọmọ bá ọmọ
It's all colonial.
Ta ni bàbá tiẹ̀ lẹ̀ yìí?
Yeah, colonial mindset ní gbogbo kìíní yìí. Like I said, do not think of highly of yourself more than you should.
What to do?
If we all see ourselves as saints, mi ò ní wò pé ta ni bọ̀bọ̀ yẹn láti láti question. So they are now doing what Nigerian politicians are doing. Tí ọ̀kan bá ti tackle wọn online, wọ́n ti pọ̀ wọn ọlọ́pàá wọn, wọ́n máa wá bọ̀bọ̀ yẹn tí herdsmen tó ń dá ẹran nínú oko ọwọ́ èèyàn tó bá pààyàn ọ̀ ní wá herdsmen yẹn. The same thing the pastors are doing now. Then another thing they do now is they will now say they don't know about it, or ọwọ́ ọwọ́ ṣe arrest bọ̀bọ̀ yẹn, ọwọ́ protocol, ọwọ́ team wọn. There is lot of lies tó dọ̀tí tá a gbọ́dọ̀ máa gbọ́ sétí. Yeah, èmi kọ́ àwọn church body, church legal team. Ah ah. Ká tiẹ̀ ní pé nǹkan tọ́wọ̀ yẹn sọ kò ń ṣòótọ́. It is not in the pattern of Christianity for you to go and fight for yourself as a man of God. No. O fẹ́ lọ lock ẹ̀ up, o fẹ́ show ẹ̀. Tó bá show ẹ̀, tọ́lọ̀ bá wá show ìwọ náà kọ́. Àbí tọ́lọ̀ bá ní ṣé mo rán ẹ ṣẹ́ kó lọ arrest ẹ̀. There are certain things they should just look for the tiny sense in the nonsense tọ́wọ́n èèyàn sọ. Hold on to that sense and work on it. This attitude wọ́n ti spread ẹ̀ látòkè délẹ̀ ní Nàìjíríà. Anybody tó bá ti ní agbára kékeré báyìí, ẹ lè bá wọn sọ̀rọ̀, ẹ lè correct wọn. Who are you to correct? Tẹ́ bá sọ fún manager yẹn pé, "Ọ̀gá, ẹ kíní báyìí báyìí, a ní láti ṣe before Friday." My friend, shut up. Nigerians nìkan lẹ máa gbọ́ tó ń sọ "shut up" fún another adult. It doesn't happen anywhere in the world. You will be having conversation with an adult, èèyàn tó ti bímọ o, just because he's a driver. Shut up your mouth. We are too aggressive. We take it into the church. So a lot of things I need láti correct nínú body of Christ ó pọ̀, ó pọ̀. À ń kó ìwà wa, cultural behaviour wa that was influenced by colonial masters, that has influenced our culture. Ẹ̀ tó bá lówó ládùúgbò, anything tó bá ṣe, oúnjẹ lọ. Ọ̀wọ́n náà ní ọlọ́pàá, ọ̀wọ́n náà ní army, ọ̀wọ́n náà ní OPC, ọ̀wọ́n náà ní gbogbo ọ̀wọ́n alágbára ìlú. Gbogbo èèyàn mọ̀ pé olówó àdúgbò yìí, ilẹ̀ yẹn òun kọ́ ló ní, ó dẹ̀ gbà ní. Àwọn èèyàn dẹ̀ turn a blind eye, títí kan pásítọ̀ tó wà ní street yẹn náà, he turn a blind eye cause church yẹn ló ń san tithe, so báwo lẹ ṣe fẹ́ kó sọ̀rọ̀?
Ó deep gan.
Yeah, ó really deep, ó deep. So a lot of bad things ń ṣẹlẹ̀. We work with pastors. We saw these things and we bleeded inside and we felt like, oh, this is really bad. Ẹ dẹ̀ ṣiṣẹ́ pẹ̀lú àwọn foreign pastors. They are straight. They will tell you, "Mr. K, we can't pay you this Sunday. Please don't come. Next Sunday we'll have money to pay you." Nigerian pastor máa sọ fún ẹ pé wá, "Don't worry, God will do it. We are believing God. Don't worry, your money will be by faith."
By faith.
Tó bá wá di after service, pastor wa tilẹ̀kùn mọ́rí. Secretary a máa sọ nípa ẹ̀ lè rí pastor. Ẹ̀ wá máa text pastor. Pastor tó máa rí text tó máa reply tilẹ̀ wá reply. And ṣe bó yẹ kéèyàn ní conscience, maybe one week after tẹ bá ti wá kẹ wá pé ní, "Ah, ọ̀rẹ́, má bínú o, mi ò mọ bí mo ṣe máa sọ fún ẹ pé àlówó yẹn lẹ̀ gbà yẹn o, òun mo ṣe rọra lẹ̀ o, òkè owó ẹ̀ ti ready, wá gbà ọ̀ tún ní fẹ́ sanwó yẹn nígbà tó owó yẹn bá tún wà lọ́wọ́. Wọ́n fẹ́ jẹ àwọn olórí wáyé. It's really bad. Let all pastors send their children to music school. Let them become gospel artists.
Ó ti tó yẹn.
Let them release album.
Ṣó lè tó yẹn ni?
No, ṣe bá fẹ́ ṣiṣẹ́ Ọlọ́run ni. That's the only way. Let them release album and be the gospel ministers. Tó bá lè ṣe for 10 years, then I will know that they are really serving God.
Ṣé àwọn kan yìí ló jẹ́ kí ó jẹ́ pé àwọn òyìnbó lẹ máa ń sábà play fún àwọn corporate ní ibi tẹ́ wà? Ṣé kan tó fà á nítorí àárín àwọn òyìnbó máa ti ń rí gbogbo àwọn event yín òyìnbó ṣá, ẹ̀kọ̀ọ̀kan ló máa ń jẹ́ dúdú?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé Ẹnikẹ́ni tó bá ti lè ṣe nǹkan ní ọ̀nà pípé ni mo máa ń bá ṣiṣẹ́. Kò ń ṣe dandan òyìnbó. But now, gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pẹ̀lú àwọn èèyàn dúdú, ó ṣe Nàìjíríà nìkan o, àwọn èèyàn dúdú látọwọn ìlú èmi náà wà bí tán máa pè wá síṣẹ́. Wọ́n máa bá yín sọ̀rọ̀ on the first, àwọn fẹ́ ṣe nǹkan on the 30th, ẹ ti fún wọn price. Kọ́ndẹ̀ ṣe confirmation, ọ̀ ní ṣe confirmation. Wọ́n á ní, "I will get back to you." Ọ̀ ní get back. Tó bá kú 2 days, wọ́n wá máa pè wípé ẹ níṣẹ́ tẹ̀ ṣe jókòó sílẹ̀, dúró dè wọ́n. Òyìnbó fẹ́ ṣe nǹkan in 3 months time, ó máa pè yín lẹ́ẹ̀sìn.
Culture.
Ó máa béèrè owó, ẹ máa jọ sọ̀rọ̀. Tó bá fi ìpowó yẹn pọ̀, á ní, "Is it negotiable?" Ó máa ní, "Sorry, I'm so sorry to ask this. Is it negotiable? Okay, is it possible for you to give us this? Can we just want to ask? We're sorry, please, we don't mean to you know to bring you down." Like, all respect, only respect fún iṣẹ́ ọ̀yàn. Òun mo ṣe ń sọ̀rọ̀ value. Àwa èèyàn dúdú, value ta place lórí music ó kéré. 2010 tí mo gbàdúrà, mo sọ fún ara mi pé any church, any pastor tí ò bá ti value music, mi ò ní bá ṣiṣẹ́. Tí bá ti ń bá wọn sọ̀rọ̀ báyìí, tí bá rí pé ẹni yìí kò rí musician or music as a profession, if you don't see music as a profession, I don't want to do it. I don't care how much you want to pay.
Because they can mess you up or mess these things up.
That's my procedure. I will say some things about the pay. You are saying, "No, it's the work of God. Now why we will pay you to come?" I'm okay, Pastor. We'll talk tomorrow.
Get back to you.
Mi ò gbé call ẹ̀ mọ́ nìyí.
End of story.
Ṣẹ̀gẹ́.
Ẹ ṣé gan ni.
So reason tí ó fi jẹ́ pé àwọn èèyàn funfun ni mò ń bá ṣiṣẹ́ jù, because tó máa sọ fún yín pé one, one ni. Tó bá dẹ̀ sọ pé no, no ni. Ọ̀rọ̀ wọn, ọ̀wọ́ gangan náà mú ọ̀rọ̀ Bíbélì ṣẹ. Their yes is yes, their no is no. Èèyàn funfun ò tí ì jẹ mí lówó nílùú ìrí. Èèyàn dúdú ló ti jẹ mí lówó.